Ọmọ nù. Èrò torí màmá mi.
Ẹ rí báyìí. Rí táwa kẹ̀.
Sọ pé adé sọmọ nù.
Ẹ àbíamọ o.
Táwa ẹjọ.
Má ṣe bá nìyẹn láàárọ̀ yìí.
Ta ló bá mi gbé wá?
Má ṣe bá nìyẹn láàárọ̀ yìí.
Táwa táwa ẹ dá tó gbé débi.
Má ṣe bá nìyẹn láàárọ̀ yìí nìyẹn. Má ṣe bá nìyẹn.
Ẹ bá mi láàárọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ bá mi náà tó gbé débi.
Àmọ́.
Àmọ́ dárò. Ọmọ tá a ti wá látòṣù 4.
Nígbà tó jẹ́ mọ́ bá jiná o, kó má ṣe kóró lẹ́nu mi. Ọmọ, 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 ọmọ láṣọ. Bíná bá kú yóò fẹ́rù bòjú. Èdùmàrè máa jẹ́ káyé ti bí ọmọ mú mi.
Bàbá mi, ọmọ ní bínú sí mi. Àwọn nǹkan tí mo fọkàn sí ọmọ bọ̀ sí ilẹ̀ tí mo pé wọ́n tà tí wọ́n fi rí owó rẹ̀ tó kù san ní èrí ta. Dákun, wọ́n sì pè mí tọ́ pé ọ̀la ni wọ́n wọ bàálù tí wọ́n lọ. Àyà mi wá já pé tí wọ́n ní já ọmọ mi lẹ̀ báyìí nítorí owó. Ó ti ní ìbí ọkọ̀ dákun bá wọn gbọ́n dá sí i, wọ́n san owó rẹ̀ o. Dákun, dákun, dákun.
Ah, grandma, mo ti lọ, mo ti náwó gan o. Mo ti ná owó gan lórí ọmọ yìí. Mo ti sọ fún yín náà, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gan rántí. Mo sọ fún yín pé ọ̀la lọmọ yín máa travel lọ sílùú òyìnbó, pé máa wálé ni.
Orí bẹ́ẹ̀, orí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ balance yìí náà ni. Mo ti náwó, mo dẹ̀ sì ń náwó. Kí la máa ṣe báyìí?
Ń sanwó rẹ̀ o, ń san, ń san, dákun.
Oh.
Dákun.
Grandma, kò sí problem. Mo ti bẹ̀rẹ̀ oore yìí, màá lè ṣe kan lẹ́nu. Màá ṣe kan lẹ́nu, kò sí problem. Ọ̀la yẹn náà ló máa lọ. Nítorí ẹlẹ́mi fi wá wálé ni. Kó máa dọ̀la kó wá di pé à ń pàjáwìrì, à ń sáré kiri gbogbo náà. Èyí tí mo wá mú báyìí, mo fẹ́ mú lọ síbi tó súnmọ́ airport báyìí ni. Ó máa lọ sótẹ́ẹ̀l, á sinmi, á jẹun, á wẹ̀, á relax. As a matter of fact, hotel gan tí mo fẹ́ fi sí ẹ̀gbẹ́ airport báyìí ló wà. Ó ń wo airport báyìí ní airport ń wò.
Ọkọ mi, wọ́n níbi tó sùn, ọmọ wo bàálù lọ́ọ̀kan báyìí ní kọ̀ọ̀kan bọ́ sínú rẹ̀ láàárọ̀ lánàá.
Ó ti yé yín. Yes. Nítorí pé mo fẹ́ jẹ́ kí a stress ara wa lọ́la, a sáré kiri yẹn, ẹ mọ̀ go slow, gbogbo nǹkan bẹ́ẹ̀ mo fẹ́ jẹ́ kó mú wa. Kò sí problem, lágbára ọ̀tọ̀ Ọlọ́run, ọmọ yẹn máa lọ. Ṣe tẹ́ bá ń gbọ́ sórí pé àwọn èèyàn lọ sí ìlú òyìnbó, ọ̀dà wọn padà, nǹkan méjì ló máa ń fà á. Ìdá kò jẹ́ pé ẹni yẹn débẹ̀, òun rìn kiri, èyí tó máa lọ fi ṣiṣẹ́, òun rìn kiri, òyìnbó ò like ẹ̀. Then ẹlẹ́nkejì ni ẹni tó bá ní àrùn, tó bá ní àrùn bẹ́ẹ̀ ni yẹn sick, àbẹ́ni yẹn ò ṣe wọn medicals and everything. Ṣé gbogbo ti medicals and everything tó yẹ kó check lára ọmọ yín, gbogbo ẹ̀ pátápátá ni mo ti ṣe fún. Ó complete. Nǹkan tó kọ̀ kú báyìí ni pé kí n gbọ́ ọmọ yín dé airport, kó dẹ̀ wọnú plane, kó jókòó. Lágbára Ọlọ́run, kọ́ lọ́n ṣọdún ìlú òyìnbó, kó dẹ̀ land láyọ̀. Nítorí mo mọ̀ pé ó wà hard working, ó jẹ́ èèyàn kan tó máa ń ṣiṣẹ́ dáadáa dáadáa. Kò ní dójú tì yín, kò dẹ̀ ní dójú tèmi náà. Kò sí problem, lágbára ọ̀tọ̀ Ọlọ́run, ayé lọ lọ́la. So because of time, mo sì máa need láti máa lọ. Ṣé o ti tó ẹrù ẹ?
Ntí kò.
O ti tó ẹrù ẹ.
Ìṣẹ́jú mélòó mélòó náà lẹ́rù.
Ó yá, lọ tó ẹrù ẹ, kó change aṣọ ẹ, kó má bọ̀.
Lẹ́rù rẹ̀ ó yá, tètè pa gbogbo rẹ̀. Wọ́ wọ́ wọ́, ẹyin báàgì tuntun èyí tí mo gbà lọ́wọ́ bàbá Tájù, tó gbogbo ẹrù rẹ̀ sí, mọ́ gbẹ̀yìn lọ. Ọmọ gbẹ̀yìn Ọmọ gbẹ̀yìn lọ.
Ó yá, ṣe kíá, ṣe kíá. Ẹ grandma kẹ́hìn náà dẹ̀ máa fi sí àdúrà, lágbára tọ́lọ́run gbogbo àdá ẹ máa fọmọ sádùúrà.
Yóò dá lágbára Ọlọ́run. Ọlọ́run bá ń gbé wọ̀ náà lọ́wọ́ sókè.
Àmín.
Yóò sì ní tí ọ.
Àmín.
Ọlọ́run wo ọmọ rẹ o.
Àmín.
Ó sì jèrè wọn.
Àmín.
Ó ní kábàámọ̀ o.
Àmín.
Ṣeun, dúpẹ́.
Àmín. Kò sí problem.
Sọ̀rọ̀ owó rẹ, ọkàn rẹ balẹ̀, ń wò wá.
Ah, kò sí problem, kò sí problem.
Ń wò wá.
Yeah.
Abimalole nano. Abimalole lo kano. Hey. Abimalole mananuna. Na. Abimalole nano nuna. Ilé ló ne máa délé. Ilé mi yóò máa
Yeah, let me have the bag. Let me have the bag.
Ẹ̀sán, ẹ̀sán.
Tó bọ̀ sí wọ́n dojú tì mí o, dákun ọkọ mi. Dákun, dákun, ọ̀kàrẹ̀. Ẹlẹ́dàá mi bá ń sọ yín. Bàbá mi, ẹ má bínú. Gbogbo bá ṣe sọ̀rọ̀ tó nínú ilé, ó kù nǹkan kan tó yẹ ń bèrè tí n ò rántí. Ẹ dákun, bó o ní ṣe wá mú gbúròó rẹ̀? Ó ṣe pàtàkì kí n tiẹ̀ mọ gbọ́ ohùn rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Yeah, Grandma, you are right. It's very important. It's very important. Fẹ́ni tó bá lọ sábúrò bẹ́ẹ̀ yẹn, ó yẹ kí n máa communicate pẹ̀lú wọn. But àwa ní problem kékeré kan sí mo rí pé fóònù kékeré lẹ́ ń lò. Ẹ̀rẹ̀ ayé ti advance jù bẹ́ẹ̀ lọ ń sìn. Ẹ wo irú fóònù tèmi ń lò yìí ń sìn. This is an advanced phone. Ṣé ń gbọ́ mi? Irú fóònù yìí sìn tóun bá wà ń lo òyìnbó kálẹ̀ ń lo orú ẹ̀ ni. Ẹ lè máa bá sọ̀rọ̀ lórí.
Chee, mommy. What's good, mama? It's been a long time.
Ẹ ó tiẹ̀ dá ọ̀dà eléèbó. Dúró, dúró, dúró. Ó rí ọ̀rọ̀ tí mò ń bá bàbá mi sọ lọ́wọ́, ó dà ń pé yóò kàn.
Yo.
Ẹ bá ń ṣàlàyé fún
Oh, okay.
Top dog.
How you doing?
100%.
Ẹ mọ grandma, ẹ jọ̀ọ́ má bínú. Báwo ló ń ṣe jẹ́ sí yín?
Me.
Ọmọ mi náà ni ní àdúgbò.
Bọ̀dá mi lábúrò.
I'm the nigga from the West Hood. The Chattanooga, bro. Sister Omolewa, my nigga. Chee.
Okay, that's good.
Ọkọ mi nù.
Anyway, she's traveling out. Wọ́n kúrò ń lọ sílùú òyìnbó báyìí.
Damn! Sister Omolewa, child is beauty, my nigga. See, I got my niggas in the West Hood. Any nigga that ain't got nothing to say should just move. I'm the nigga from Chattanooga, oh yeah!
Gbogbo ìtàn
From the way you sound, you've been outside this country before.
100%.
So which of the countries did you go to? Oh, I understand. Ó yé mi, ó yé mi, ó yé mi. Situation on ground ń sìn ni pé tó ń ṣe ń travel ń sìn, grandma wà worried pé báwo làwọn máa ṣe máa bá sọ̀rọ̀. And grandma fúnra wọn sìn fóònù kékeré lọ ní. I hope you have an Android phone or an iPhone or.
True. I got one.
Okay, good. Òun wá nírú fóònù yẹn bẹ́ẹ̀ yẹn sìn. So nǹkan tá a máa ṣe rè, ibi tí wọ́n máa ti wá wọnú gbogbo ẹ̀ rè. You get? You know, to take a while for her to get her number and everything. So tí bá ní any means of communication, bóyá pictures mo fẹ́ send o, àbò fẹ́ bá grandma sọ̀rọ̀ lórí video calls o and everything, ìwọ ló máa ṣiṣẹ́ yẹn fún àwọn sìn. Nítorí àwọn ò ní big phone. You understand what I'm saying? Okay, ìyẹn ti wà settled. Ẹ máa máa bá sọ̀rọ̀, ẹ máa rí gbogbo picture ẹ.
Ṣé tí wọ́n wí wọ́n yí ọ̀dà?
Ó yé mi, mọ́mì.
Gbogbo ẹ máa bá sọ̀rọ̀ báyìí, ẹ máa bára yín sọ̀rọ̀, ẹ rí gbogbo picture, everything. Irú nítorí fóònù tóun ní. So this is what we do. Come this way, wá fún mi nọ́mbà ẹ.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Wọ́n rẹ̀ rí àti sórí rẹ̀ o.
That's your number. Okay, good.
Ó balẹ̀, ó balẹ̀, ẹ ṣeun.
Okay, great. Okay, mo flash it.
Ojú ìlú èbó mò ń wò yìí
That's my number. Okay, save it. It's on WhatsApp too. So mama send gbogbo pictures yẹn sí and everything.
Mo fẹ́ bá
Then tó bá need láti bá wọn sọ̀rọ̀ lórí video, just make sure you're around her, okay?
Okay.
Okay, no problem. Man. Settled.
What's the name?
Yo, Jay.
J. It might be like this. Yo, J, J, Okoshi, my nigga. Mama Rock.
Oúnjẹ yóò sọnù o.
Kò ní sọnù lágbára Ọlọ́run. Ẹ mọ́mì, ẹ jẹ́ àtètè máa lọ nítorí time.
Ẹ ṣeun. Ẹ dà, ọkọ mi, ọkọ mi, láyọ̀ lẹ́dọ̀ọ́.
Mo pè yín àmọ̀ wòrà wa báyìí.
Àmọ̀ wòra wa, ọ̀dà, ọ̀dà.
No problem.
Ọkàn mi balẹ̀, ọkàn mi balẹ̀. Yóò dáa fún wa bàbá mi.
Ń gbé tí mo bá ti tán.
Ọ̀dà náà, láyọ̀ lẹ́dọ̀ọ́.
Orí mu àdélé.
Mo ní gbúròó bànújẹ́.
Kẹ́ ẹ mọ̀ jẹun dáadáa.
Ǹjẹ́, ǹjẹ́, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ǹjẹ́ o.
Ẹ dákun.
Ìrìn àjò la wáyé o. Ìrìn àjò, ìrìn àjò. Orí mú wa délé. Orí mú wa délé o. Ìrìn àjò la wáyé o. Ìrìn àjò, ìrìn àjò. Orí mú wa délé. Káwa máa ṣe láàárín fẹsẹ̀ sí. Nítorí pé ilẹ̀ ẹ lójú. Agbára òjò tó ń ṣàn.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ìrìnàjò mọ́ bá wa lọ. Ọlọ́run bá ṣe ń lọ yìí, má jẹ́ kí mọ́tò wa wọnú igbó, má jẹ́ kálágbá kó lójú ọ̀nà. Ẹni bí èso èṣù bí èèyàn, má jẹ́ á pàdé wọn lójú ọ̀nà. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọ̀nkú, sẹ́yìn èso ń gbàgbọ́ ni mo ti á ṣe Jésù Olúwa wa, gbogbo àdúrà tí mo gba ẹ̀ tí ẹ̀ sàmì ẹ̀sẹ̀ kankan.
Èmi ò ń ṣonígbàgbọ́, mi ò dẹ̀ ń ṣonígbàgbé. Àmọ́ onígbàgbọ́ tí yàn ṣoore fún tó gbàgbé. Àmọ́ ẹni tá ti ṣoore fún tó gbàgbé èèyàn. Àwọn onígbàgbọ́ tá ti ṣoore fún, especially mi, ó máa ọmọ onígbàgbọ́ mi lè tí mo ti ṣoore fún tó gbàgbé mi. Ẹ́ gbogbo ilé tèmi ṣe yìí, kí l'assurance gan pé tí wọ́n gan bá dé lóyìnbó ò ní gbàgbé mi.
Ah,
Mọ́mísí ò tí fún mi balance, mọ́mí ò tí fún mi lówó. Owó mi ni mò ń ná, owó mi ni mò ń ná láti jọjọ́ ẹ̀, balance mọ́mí ò rí fún mi. Àmọ́ ẹ̀ka ti ràn lọ́wọ́ bẹ́ẹ̀, ó gbàgbé yàn nígbà tó dé lóyìnbó. Onígbàgbọ́ dẹ̀ ni wọ́n. Kí la wá ń sọ yìí? Mo ń náwó fún ẹni náà, mọ́mí ẹ̀ ń jẹ mí balance, ọkàn mi kàn fà sí ẹni.
Ẹsẹ̀ àmọ́ wo, èmi ẹsẹ̀ èèyàn bẹ́ẹ̀ o. Ṣé èèyàn pé ń gbà mí, oore téèyàn bá ṣe fún ẹni gúngún, ó lè ṣe pé ẹni kúkú ni ó ṣe fún yẹn. Gbogbo oore tẹ́ ṣe fún ọ, ó rẹ pé ara mi lẹ́ẹ̀tì kó gbogbo ẹ̀. Ibi tẹ́ bá fi mi sí báyìí, ibẹ̀ ní í wà.
Wo ṣé o ń gbọ́ mi?
Èmi ẹsẹ̀ oníkòbókòbó èèyàn.
Orí gbogbo eléyìí tó ń sọ yìí, àmọ́yé wọn tó sọ bẹ́ẹ̀, ó tún sọ jù bẹ́ẹ̀ lọ. At the end of the day, ó gbàgbé ni. Oore le láti ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí. Omi ọ̀ mélòó tí mo ti kó lọ sábúrọ̀dì ìlú òyìnbó. Ó gbàgbé gbogbo ẹnu wọn gbọ́dọ̀ àtọ́nígbàgbọ́ àti gbogbo wọn gbàgbé èèyàn ni, ó gbàgbé oore tí mo ṣe fún wọn.
Bóore lẹ fẹ́ ṣe mí.
Ọkọ̀ mi fà sí ẹni o, ọkọ̀ mi fà sí ẹni, mo fi ná gbogbo owó tí mo ná.
Ẹ ṣeun.
Mọ́mí ẹ̀gan owó tó yin jẹ mí, ìwọ náà bá pọ́n jẹ mí lówó.
Ẹ ṣeun.
Ẹ but nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé ìwọ máa wá fún mi ní assurance wípé tó bá dé ìlú òyìnbó, ò ní gbàgbé mi bí ọ̀wọ́n yòókù.
Nígbà.
Wàá búra fún mi.
Sá.
Wàá búra fún mi.
Tẹ́rí èmi ti fọkàn yín balẹ̀, ẹ̀ ní wàhálà ẹ̀ pé onígbàgbọ́ ni mí tó ní búbúra náà tó.
Kò ń sọ̀rọ̀ onígbàgbọ́ àbí èèyàn ń ṣe onígbàgbọ́, nítorí nǹkan táwọn yòókù tún ṣe sẹ́yìn, ìwọ wàá búra fún mi. Yes, assurance ni fẹ́mi, wàá wá búra fún mi ipe ò ní gbàgbé mi.
Ọ̀dà tó bá jẹ́ pé nǹkan tẹ́ ẹ fẹ́ nu, kò sí wàhálà, ń búra kọ́kàn yín lè balẹ̀.
Ìrìn àjò la wáyé o. Ìrìn àjò, ìrìn àjò. Orí mú wa délé.
Ó yá, máa wí tẹ̀lé mi. Èmi lágbájá ọmọ lágbájá.
Èmi ọmọlẹ́wọ̀ máa sàbí.
Ọjọ́kíjọ́.
Ọjọ́kíjọ́.
Tí n bá da Uncle J tó mú mi lọ sí ìlú òyìnbó.
Tí n bá da Uncle J tí mú mi lọ ìlú èbó.
Kí nǹkan tí mi ò rò kó ṣẹlẹ̀.
Kí nǹkan tí ń rò kó ṣẹlẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Nítorí pé kí ni ahéré patí kò báyìí láàgbóhùn ẹja nínú omi, ìfàyàfà la fi mọ bí ejò bá tọ̀, àgbádìwọ́rọ́ kan ò gbọ́dọ̀ yẹ̀wọ̀n òòṣà, ẹlẹ́mọ̀ká ò àjàmọ̀ká ọ̀wàràǹkáká, ewé àgbọn ọ̀rọ̀ kákáká nílé bí ewé akíka, bóníkùn bá kọ̀kùn oníkèrè alákéré. Ẹ mo ti darúgbó ọdẹ tí ń tolú, mo di àgbàlagbà ọdẹ tí ń wa ògòǹgò látàn, mo di ògbólógbòó akítì tí ń gbàbọ́ lọ́wọ́ ọdẹ, akíribítí báyìí níṣà wọn lóde akíribítí, òkè ṣeribìtì, sorí ṣonṣo nọrí ṣonṣo sólódùmarè, gbogbo nǹkan tí mo wí lẹ́nìí ó dàṣẹ tó àbáwọn ṣe.
Bàbá, ẹ ṣé gan, ẹ ṣé gan, àdúpẹ́. A ti fẹ́ máa lọ ń sìn. Ọmọlẹ́wà, mo wá tó máa ṣẹlẹ̀ lọ dúró dè mí ní mọ́tò, mò ń bọ̀.
Èmi ní iṣẹ́ tó wá ń gbọ̀n báyìí. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ o.
Rọra o, mò ń bọ̀ ń sìn.
Pẹ̀lẹ́.
Mo bọ́ ṣe wọn pé olórí burúkú ni ẹ. Olórí burúkú ni ẹ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló?
Olórí burúkú ni ẹ náà. Owó tí mo ní kó send mi, wáyé tó fi ń dílé owó mi ò ṣe send ẹ.
Jẹ́ jọ má bínú o.
Ẹ.
Transaction ta ṣe before eléyìí, ọwọ́ ta lówó dé sí?
Ṣebí owó tí mo gbà yẹn 50,000 ni, 100,000 ẹ̀ ni wọ́n gbà.
Ah,
Máa gún ẹ ní wo, máa gún ẹ ní wo, wèrè ní ẹni.
mo multiply by two ni 50.
Multiply kí ni? Máa gún ẹ, má try mi pẹ̀lú kí ni o, send owó mi sí mi o.
Ẹ má owó wo lọ send sí ẹ? Ah, má nu ìfibẹ̀lẹ̀ transaction tí wọ́n náà ṣe ò ṣáà fún mi ní ọ̀kan bẹ̀. Ah.
Èmi.
Ẹ̀hẹ́n.
Ipe mo mú jẹ wọn bí máa ṣe é léṣe o, mọ̀ nǹkan tí mo lè ṣe o, máa ṣe é léṣe o, send owó mi sí mi.
Ẹ̀, mo ti gbọ́. Send account number ẹ̀, máa bẹ tọ́jú ẹ̀.
Kémi send account number, mo sọ fún ẹ pé mo ti change bank ni. Ó dà pé babaláwo tí mo ní kó máa act, ó ti ń worí ẹ̀, máa gún ẹ níwò yìí o.
Ẹ o ṣe o máa wá ṣe babaláwo kí n máa ṣe tó ń ṣe.
Ìwọ fẹ́ ṣe ìtẹ́mi ṣe, ṣé wọ́n gbóyìnbó ni?
Question lẹ́kọ̀ọ́ lẹ́bẹ̀rẹ̀.
Wọ́n bá lọ fọ́nbò, send owó mi o. Mo ń bọ̀ àti o ti try lélẹ̀ náà.
Kò sí wàhálà. Máa ṣe ọmọ olóògùn.
Lọ bá wọn bàbá tí ń kọ́ ẹ nífa ọ̀fọ̀ wèrè.
Díẹ̀ díẹ̀ náà ni, díẹ̀ díẹ̀ náà ni.
Ohun tí wọ́n jẹ ni mò ń wá o. Kórí mi má jẹ́ pàdé ohun tí ó jẹ mí. Àlọ́ ohun tí wọ́n jẹ ni mò ń wá o.
Mo ti sọ̀rọ̀ èmi náà mo ní gbogbo àwọn nǹkan báyìí nǹkan fún.
Kórí mi má jẹ́ pàdé ohun tí ó jíjí mo jí lówùrọ̀ yìí. Mo bẹ̀rẹ̀ dá mi sọ̀rọ̀.
Ọmọlẹ́wà,
Bọ̀dá, ẹ ṣeun, mo mọ̀ dúpẹ́ irú tẹ̀ mọ̀ fún mi yìí, mo ṣe jọ̀lọ̀jọ̀lọ̀ lọ́wọ́.
báwo ni?
Ẹ ṣeun, mo dúpẹ́, èmi náà mo ṣe báyìí.
Ẹ wo, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Sórí ìlú òyìnbó ló ń lọ yìí.
Kò dáa kó gbẹ́run tó ṣe báyìí kó gbé wọ̀ lóyìnbó. Wig lélẹ̀ tó bá wọ̀ bẹ̀ gan-an lójú tó máa fi wẹ̀. Tó ń gbọ́ mi, ẹ̀rọ àgbà jeans yìí àti jacket yìí náà. Nǹkan tó máa wọ̀ lọ sí airport nìyẹn, especially jacket yẹn wàá wọlé aṣọ nítorí nísìn ìlú òyìnbó tutù gan. As a matter of fact, láti airport wa níbí ló ti ń tutù wọ plane wọ̀ lóyìnbó. Mo dẹ̀ fẹ́ kí nǹkan bí òtútù wọ rẹ̀ lára. O rántí pé alẹ́ yìí ní flight ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Alẹ́ yìí ló ń lọ o, alẹ́ yìí. So bí wákàtí 3 sí kò bẹ̀ sí máa dress, kò múra ṣùgbọ́n.
Ẹ ṣeun.
Mo fẹ́ wòyàn kan nísàlẹ̀, mo ń bọ̀ sí.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́. Orí mi sọ rí.
Jíjí mo jí lówùrọ̀ yìí, mo bẹ̀lẹ́dà mi sọ̀rọ̀ pé kí n rí tájé ṣe,
Ẹ̀dá mi mọ̀ fẹ́ o. Mi wá mọ̀ múra. Ẹlẹ́dàá mi mọ̀ fẹ́ o. Ọmọ tún níyẹ̀. Èmi nìkan tán ọmọ lẹ́wà tí ẹ ti dà.
pé kí n ṣòwò kí n jèrè o,
Kọ́dà.
ṣùgbọ́n ohun tí n ó jẹ
Ìmọ̀ mọ́ ibi tí ń kọ́wọ́ sí. Nǹkan ṣe o, nǹkan ṣe.
wọ́n lọ.
Wọ́n gbà.
Orí mi máa jẹ́ ń pàdé ohun tí ó jẹ́ mí.
Receptionist, báwo ni?
Yes, sir. Fine, sir.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ check out room mi, room Lẹ́wà.
Okay.
Nítorí pé mo gbé lọ sí airport báyìí. Ó ní flight ń lọ sílùú òyìnbó.
Okay.
But èmi retain tèmi.
Okay, no problem, sir.
Understand?
Yes, sir.
Room títí ẹni mo ń check out báyìí nítorí ó ń lọ sílùú òyìnbó. Èmi retain.
Okay.
Ṣùgbọ́n.
Okay, no problem, sir.
Ọmọ ìlú òyìnbó, mo ti ń miss ẹ gan báyìí, wá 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 báyìí.
Ṣeun.
Má worry, gbogbo adá lágbára Ọlọ́run. Wo nǹkan tó ṣe máa da péjù rẹ̀. Jẹ́ n ya fọ́tò ẹ̀ báyìí sì kí n máa fi yẹn rántí ẹ̀. Kò tó lọ sún sẹ́yìn díẹ̀. Kò tó lọ kí n yẹ oríṣiríṣi kí n máa fi rántí ó ti yẹ. No pictures mo fẹ́ mo ní púpọ̀ dáadáa. Mo miss ẹ to change your style. Another style to change ẹ̀. Ṣe bẹ́ẹ̀ pé òun rìn wá síwájú. Ah, àṣírí. Ṣe bí ẹ tó ń rìn lọ sẹ́gbẹ̀ẹ́. Sẹ́gbẹ̀ẹ́. Tó ń lọ sẹ́gbẹ̀ẹ́ báyìí. Change your style. Ah, our pictures yìí fine gan.
Ẹ ṣeun.
Bá ti máa fi gbogbo eléyìí máa fi rántí ẹ̀ tó bá lọ.
Ẹ ṣeun, mo dúpẹ́.
I just sorry, minute, let me take call you. Okay. Yeah, hello. Báwo ni? Èmi náà tiẹ̀ fẹ́ pè ẹ́, mò ń bọ̀ ní airport ní sí mo ti ń gbé Lẹ́wà bọ̀. Kí ló ṣẹlẹ̀? What? Turbulence. So, okay, kí ni situation báyìí? What? Okay. It has been rescheduled. Good. Kí ni time? Tomorrow morning. Àárọ̀ ọ̀la ló reschedule ẹ̀ sí. Are you sure? Are you sure? Okay, okay, no problem. No problem. You are okay now. Oh, you are okay. Then I'll see you tomorrow when I get to the airport. Oshegun, thanks for this information. Ọmọlẹ́wà, a ní lè lọ sí airport mọ́ báyìí. Ọ̀rẹ́ mi tó ń ṣẹlẹ̀ airport náà ló pè mí sí. Ó ní turbulence, báwo mo ṣe lè sọ òfurufú ò dáa. Gbogbo àwọn plane tó yẹ kó lọ sílùú òyìnbó, ọwọ́ kan sọ ní kó má lọ kí plane bá má jábọ́.
Àní láburú.
Àkóbá dada kọ́ ló máa jẹ́ àárẹ̀ nítorí òfurufú tí ó dáa yẹn kí plane bá má jábọ́ lọ́fọ́ wa ní ó ti sọ di àárọ̀ ọ̀la. Èyí tá a máa fi lọ sí airport lálẹ́ ìsìn, wàá sùn, wàá relax, tó bá di àárọ̀ ọ̀la, á jí jáde, á lọ.
Ṣé o sáà ní sí wàhálà kankan mọ́ láàárọ̀ ọ̀la?
Lágbára tí Ọlọ́run kò lè sí wàhálà.
Ńgbà.
Wọn pé tí Ọlọ́run bá ṣọ̀yàn náà máa ṣọ́ra ẹni.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run àti ẹ̀dúpẹ́ Ọlọ́run pé àti gbọ́ gbogbo eléyìí sí ká tó kúrò níbí. Ká ló ti wá fún nǹkan pé plane wa lọ jábọ́, kí la fẹ́ sọ fún grandma?
Ẹlẹ́dàá mi ò mọ̀ sí wọn mọ̀ yọ mí.
Ààyè kò máa dúpẹ́ lórí ìyá ẹ̀, kò máa dúpẹ́ lọ́wọ́ orí ìyá ẹ̀, máa dúpẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ kò sí problem, wàá lọ sí yàrá nsìn, wàá relax. Ẹ tó bá dẹ̀ ti dàárọ̀ la, wàá tètè jí, jacket ẹ bó ṣe wọ̀ iná nítorí òtútù, wàá wọ gbogbo ẹ̀, ó ti yẹ nítorí òtútù.
Wọ́n wá tún wọ̀ padà láàárọ̀. Ẹ ṣeun.
Receptionist, sorry, let me have a key.
Ọlọ́run mọ̀ sọ ẹ ṣeun.
Thank you. No problem. Jẹ́ padà sí yàrá.
Ẹ ṣeun.
No problem.
Happy malole mananuna na. Happy malole na no no na. Ilé lónìí máa délé. Ilé mi yóò máa délé. Ilé mi yóò máa délé.
Yes, báwo ni? Correct. O ti edit on pictures yẹn. Ó dẹ̀ wà perfect. Correct, correct. Ẹ forward ẹ̀ sí WhatsApp. Okay, o ti forward ẹ̀ sí WhatsApp mi already. Okay, good, good, good. O mo jẹ́ n confirm ẹ̀, máa pẹ́ padà. Nice one, nice one. Ah, Europe girl. Nice one. Nice one.
Mommy, this is Vietnam. Sister Omolewa is now a Vietnamese.
Dúró dúró, ìlú èbó rèé o.
Bẹ́ẹ̀ni.
Ojú ọmọ mi wá tutù, ara rẹ̀ gan wá.
Ẹ wọlé.
Kí a ló mú ọmọ mi tó nawọ́ kan òkè, tó na ẹsẹ̀ kan òkè?
Mọ́mì, àwọn ará Vietnamese bó ṣe máa ń nawọ́ sókè nìyẹn.
Kí ló mú ọ?
Ah, owó ni. Owó ti wà lápò náà ṣe ń nawọ́.
Ó fi hàn pé owó ti ń bẹ lọ́wọ́ ọmọlẹ́wà.
Owó ti wà lọ́wọ́ wọn nìyẹn. Owó ńlá ti wà lọ́wọ́ wọn. Gidi.
Ńjọ́ wo ló lọ náà tí owó ti á wà lọ́wọ́ rẹ̀ tó bá?
Mọ́mì, ẹ má jẹ́ n tàn yín. Ṣe rí ìlú tán wà yẹn, wọ́n máa ń ṣàwó ńlẹ̀lẹ̀ ni bíi snow, wọ́n máa máa ṣàbí òkúta ni. Ìgbà míì kẹrẹ, ẹlòmíì fẹ́ jáde nínú yàrá ẹ̀ báyìí, wọ́n máa jábọ́ látòkè gbà, ó máa bà á lórí, ó máa kó.
Owó ti jábọ́ lọ́mọ mi nù o. Mo dúpẹ́ orí mi, ó ṣeun. Ebó wa ni ṣé n lè gbóhùn rẹ̀ ni? Kó mọ̀ jáwòrán nìkan ni mo kàn ń wò. Bá ń pè é kí n lè gbóhùn rẹ̀ ká wọ́n ti sọ fún un pé àjọ mọ̀ sọ̀rọ̀, á sì mọ ríra wa báyìí.
Ẹ jẹ́ n try, ẹ jẹ́ n pe nọ́mbà wọn, Uncle J.
Ọ̀kàrí. Ah, ọmọlẹ́wà mi, aráàlú èbó.
Ọmọ ìlú òyìnbó, London girl. O ò tí ì débẹ̀ gan, ti múra bí wọn ti jọ wọ́n. Wọ́n ṣorí ìlú òyìnbó tó ń lọ, ẹ̀jẹ̀ ń sọ fún ẹ o. Má jẹ́ káyé gbé ẹ lọ́n lu òyìnbó o. Rántí ọmọ ẹni tó ń ṣe o. Rántí grandma ẹ, kó dẹ̀ ṣiṣẹ́, kó tẹpá mọ́ṣẹ́. Ṣòro ẹni tó bá ṣiṣẹ́ ló máa jèrè láyé yìí. Ibi táyé bá pọ̀ jù sí, tó bá lọ tẹ̀ láyé, ayé máa gbé ẹ̀mí o. Rántí ilé o, rántí ilé o.
Ṣùgbọ́n ẹ ẹ̀yin o, ẹ ṣeun, ẹ̀yin ẹ jẹ́ kọ́kàn yín ó balẹ̀. Bí mi náà bá ti dánwò, ẹ̀yin ìsàwọn ṣe dáadáa, èmi náà wà mọ̀ ṣe yọ̀ yọ̀ fọ́ àti.
Wọ́n máa ṣe yọ̀ yọ̀.
Yọ̀ yọ̀.
Hey yo baby, what's up baby? Hey yo, how you doing baby?
Gbogbo èdè onímọ̀ sọ tó
It's all good baby. Nice one.
Gbogbo èdè mọ̀ sọ.
Ṣáà rántí ilé, kò dẹ̀ ṣe ọmọ jẹ́jẹ́ o. Ṣùgbọ́n.
Bẹ́ẹ̀ni, ìwà gbé bò ó.
Má worry, gbogbo ẹ̀ á da lágbára Ọlọ́run.
Ẹ ṣeun.
Kò tọ́pẹ́.
Ilé àtọ̀nà tí ń ná ọlọ́ọ̀bà yín tó lágbára Ọlọ́run.
Àmín àti tiẹ̀ náà Kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Wọ́n má worry, Ọlọ́run ti ṣe.
Ọ̀nkú, eléyìí tẹ mórí lọ́nà ọ̀nà ògbó kì í mọ̀ síbi tá a gbà lánàá mọ́ ni, kì í mọ̀ sọ̀nà airport mọ̀ rè.
Ló ń ṣe ẹ́? Ìwọ ló máa fọ̀nà airport ràn mí ni. Wàá má fi mí sí pressure o. Wẹ́n tí mo fẹ́ràn lọ́wọ́, ṣé wọ́n ló máa fi ọ̀nà airport ràn mí ni? Mo fẹ́ sáré gba nǹkan lọ́wọ́ èèyàn níwájú bẹ́ẹ̀ tí máa fún ẹ tó máa mú lọ sílùú òyìnbó, òun fọ̀nà airport ràn mí. Mo like ẹ o.
Ẹ dákun, ẹ mọ́ bínú, inú burúkú ò ní bù yín. Ẹ dákun, ṣé ẹ rí bí mo ṣe rí pé ìyàwó bíbí náà ni ìmọ̀ pé a fẹ́ gba nǹkan ní, ẹ mọ́ bínú, tí yóò ní bàjẹ́. Ẹ dákun.
Òun fọ̀nà airport ràn mí.
Ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú.
Ó yá, bọ́lẹ̀. Báwo ni? Ẹ má bọ̀, má bọ̀, kí ló ń wò?
But babe, kí ló ń ṣe látàárọ̀ náà? Ó yẹ kó ti gbẹ́jẹ̀ yìí tán náà.
Náà ni mò ń gbà náà.
Mi ì mọ bẹ́ẹ̀ ṣe máa gbẹ̀ràn wọlé tó máa yẹ kẹ́ ẹ̀jẹ̀ spill sílẹ̀ ilẹ̀ báyìí. Ẹ ṣe kíá náà.
Eléyìí tó ti wọ jákẹ́tẹ̀ láti bí ló dá.
Nítorí ìlú òyìnbó tutù gan. Ẹ tó bá débẹ̀ sí òtútù ní lè wọra ẹ̀.
Ẹ̀sìn mo dúpẹ́. Ẹ̀sìn ní bí nọ́ọ̀sì wà ní. Ẹ yóò bí nọ́ọ̀sì ṣe yẹ.
Ah, o ti rí nǹkan kan, tó bá dé ìlú òyìnbó ló máa mọ nǹkan tó ń sọ. Hey. Lady Nancy.
It's good to see you.
Same here.
Ẹ káàsán.
Báwo ni?
Ẹ káàsán.
Ṣé dáadáa ni?
Dáadáa ni mo.
Yeah, dìde. Jókòó. Jẹ́, are you sure she's a complete V?
A confirmed V.
Báwo ṣe máa mọ̀?
Well, I need láti confirm now. You know how it is.
You know I will.
Mm-hmm.
Please sit down.
Yeah.
Please sit down.
Yeah. Lọ dúró dè mí, mò ń bọ̀ nsìn. Okay. Okay.
How much?
2.5 million naira.
2.5.
Mm-hmm.
Fún mọ̀nkele tó mú wáyé.
Lady Nancy.
Ọmọ yẹn wà fragile.
Virgin ni mo mú wá yìí now. Confirmed virgin lele. I sent you all the medical reports now. Everything. Mo ti ṣe medicals, everything. Ó wà clean, kò ní problem, kò ní anything.
1.5.
1.5 million. Ah, Lady Nancy, ò fẹ́ ra virgin lọ́wọ́ mi ní 1.5 million. Ọtí wọ́n ṣe virgin gan, mo ò tà wọ́n ní 1.5 million. Talk less of ìgbé kí wọ́n ta virgin ní 1.5 million. Ah, ìyẹn ò lè work now.
Máa fi 300 kù.
It's not about pé kéèyàn fi 300 kún. Ìwọ tó fẹ́ ra virgin lọ́wọ́ mi, mo mọ iye tó máa fi make, màá mọ àwọn client tó máa lò fún.
Deal or no deal?
Virgin,
Ohun tí wọ́n jẹ́ ni mò ń wá.
₦1.8 million.
Kórí mi má jẹ́ pàdé ohun tí ó jẹ mí.
Mo ṣáà lè dá padà síbi tí mo ti lọ mú.
Àlọ́ ohun tí wọ́n jẹ́ ni mò ń
No, no problem, na deal now, 1.8 million. Wọ́n bá mi transfer ẹ̀ sìn.
Kórí mi má jẹ́ pàdé ohun
Same account?
Yes.
Jíjí mo jí lówùúrọ̀ yìí, mo bẹ̀ lẹ́dá mi sọ̀rọ̀. Jíjí mo jí lówùúrọ̀ yìí, mo bẹ̀ lẹ́dá mi sọ̀rọ̀. Pé kí n rí tájé ṣe,
Ẹ mú wọlé. Go back!
pé kí n ṣòwò kí n jèrè o. Ṣùgbọ́n ohun tí n ó jẹ ni mò ń wá lọ. Orí mi máa jẹ́ ń pàdé ohun tí ó jẹ́ mí. Orí mi máa jẹ́ ń pàdé ohun tí ó jẹ́ mí. Torí payé le, á ayé le o. Mo ní ayé le, yéé ayé le. Ayé tó fẹ́ ká rìnrìn àjò ká má padà wálé mọ́. Ayé
Ẹ ti bẹ̀rẹ̀ sí ní jẹun ni. Ah, kò sóúnjẹ kankan ń bímọ.
So o tí jẹun ló lọ 1 hour nínú toilet. Oúnjẹ tó kù làwa ti pín sọ́wọ́ ìyá lóko ti jẹun.
Ọmọ bá tó kù láti jẹ yìí, àmọ́ màá gbẹ́kù fún ẹ. Ló pa mí látàwọn.
Màrè má jẹ́ kí rìnrìn àjò àìdè mọ́. Torí ohun tí máa jẹ ní mò ń wá lọ.
Check, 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 check.
Wíkẹ́ lè máa wúlò.
Mo bẹ̀bẹ̀ o, mo bẹ̀ ọ́, mo bẹ̀bẹ̀ o, wọ orí mi o. Bí wọ́n bá pín àbọ̀dé kó má wọlé mi o, jọ̀wọ́ orí o, mo dìyẹ mú o. Jọ̀wọ́ orí o, mo dìyọ mú o.
What you doing here, bro? Are we getting drunk or something? Damn! Sister Shadi!
Auntie Shade rè now.
Ṣé o máa bẹ̀rẹ̀? Mo fẹ́ jókòó jàre. Ó máa bẹ̀rẹ̀.
Auntie Shade.
Good afternoon.
Good afternoon, my dear.
Oh, how are you?
How are you, sis?
I'm fine.
Ah, long time.
I'm okay. And my brother is coming to see you, so I know you are.
Ah, it's been long. I'm even feeling lonely.
Oh, sorry. You know, you do take care of your needs. It's kind of busy.
Ah, I miss him.
Oh, I know. Meet my friend. His name is Dotun.
Good afternoon. Nice to meet you.
They call me Dotun Dotun. I told niggas that ain't got nothing to say to just move. I'm the nigga from the West Hood, from Chattanooga, oh yeah.
Chattanooga.
100%.
I was just in Chattanooga. Which part of Chattanooga are you from?
Chattanooga, oh yeah.
But calm down.
Chattanooga, oh yeah.
Are we here for this? My sister, don't mind him. Gbogbo wàhálà tó kó sí rẹ̀ lọ́rùn ni mo ní kó má máa pààrọ̀ mọ́ ṣọ́ fi ṣí ẹ ni. Eh? My dear sister, don't mind him. He has never been to anywhere before. Don't mind him. Please, I have something to show you.
You know, I told Granny, I'm sorry. Mi sọ fún grandma pé picture yìí Vietnam náà ti yà. Then Uncle J told me it's from Miami, Florida.
My sister, please, you need to confirm this for me. Does it really look for me? Does it look real?
Ah.
Check them out.
Ah. Miami, Florida. This is Photoshop. This picture is not real at all. This is, wow, Miami, Florida. Ah, look at this one in snow. Hey, these pictures are, they're not real.
Also fine.
I use my computer a lot and
Wait, you mean this background was inserted like she's not even there?
she's not there. It's inserted. It's not real. It's fraud.
Mo sọ fún ẹ now.
Ha! Sis Omolewa. Man, how you go there, my nigga? Oh, damn. Oh, shit. Auntie Omolewa. You living in the picture, my nigga. This ain't no real life.
Bọ̀bọ̀, calm down now. Kí ló ń ṣe ẹ́ now? Ṣé o máa tún bẹ̀rẹ̀?
Èdùmàrè má jẹ́ kí rìnrìn àjò àìdè mọ́, torí póun tí máa jẹ ni mò ń wá lọ. Kò rí.
Ibẹ̀ sí ní fún mi blow tó fún mi gbà sí nìyẹn. Bá dákẹ́, mo yẹ faṣọ sọ mí lẹ́nu nìyẹn. Jù mí sẹ́yìn bùtì. Ní bára mi níbí lálẹ́ àná nìyẹn o. Ayé mi ti bàjẹ́.
Lọ́jọ́ téèyàn bá máa rìn tó máa sọnù gágágá lára rẹ̀ á yá lọ́jọ́ náà. Mo wẹ̀, mo wọṣọ, mo ní kí n jáde lọ. Fẹ̀kọ̀ tẹ́lẹ̀ náà, mo níṣẹ́ tí mò ń ṣe tí mò ń gba ₦25,000 gẹ́gẹ́ bí cashier ni mo ń lọ lọ́jọ́ yẹn tí mo wẹ̀ tán ni mo bá rí.
Bí wọ́n bá pín àbọ̀dé kó má wọlé mi o, jọ̀wọ́ orí o mo dìẹ́ mú o. Jọ̀wọ́ orí o mo dìyọ mú o.
Hello? Hello, ẹ káàsán. Sá, bẹ́ẹ̀ ni sà, ẹ jọ̀ọ́ sà, mo rí nọ́mbà yìí lórí job vacancy ni sà, mo ń wá ṣe bẹ́ẹ̀ ni sà. Ah, ẹ send address mi, màá wá sà, màá wá 100,000 náà, bẹ́ẹ̀ ni sà. Ah, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni sà, màá wá sà. Ah, ẹ ṣé sà, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan ni sà. Ah, Ọlọ́run, at last. Ah, aṣorí ìrìn lóore wà lóòótọ́. Ah, Ọlọ́run ò ṣé o, Ọlọ́run ò ṣé o.
Mo ṣe pé nọ́mbà tí mo rí lórí bíù yẹn nìyẹn o. Ó dẹ̀ sọ pé àwọn máa send àdírẹ́sì ibi tí màá ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ 100,000. Mo dẹ̀ lọ tí màá lọ bẹ̀. Tí mo ṣe báyọ̀ mi níbí nìyẹn o. Báyọ̀ mi ṣe bàjẹ́ nìyẹn.
Ah, tí yìí mọ̀ tún yàtọ̀ o. Owó nílá náà ṣàfigbé yín débi bí. Kò mọ̀ sẹ́ni tí wọ́n mọ̀ lè fi gbogbo ọgbọ́n ìgbé débi bí. Ah, Ọlọ́run mọ̀ jára rìn fẹsẹ̀ sí o. Àmọ́ àǹtí tí ń bẹ lẹ́yìn igun ọ̀kan o, àwọn ò tiẹ̀ sọ kankan, ṣàjókòó bí olúndùn ni. Ṣéwọ̀n sọ̀rọ̀ ni?
Ìwọ ló tí mọ̀. Kò bá anybody sọ kankan láti ìgbà tó ti dé bíbá. Kò sẹ́ni tó mọ ìtàn ẹ̀.
Ṣé rí bókú ṣe wà yẹn? Ṣé rí sítórì ọmọ tó ṣẹ̀ dé nísìn? Yóò ti ká gbogbo ìwà pátápátá ló máa wà lórí ẹ̀, kó kẹ́ ní sọ tiẹ̀. Ṣé rí sítórì arábìnrin tó sọ lẹ́ǹkan? Tó bá ní kó tún sọ, ó ti ká gbogbo ẹ̀. Word for word, á sọ lẹ́yẹ kankan. Kó kẹ́ ní sọ tiẹ̀.
Àǹtí, ẹ̀yin náà ẹ̀ tí ẹ sọ̀rọ̀ for once. Ẹ sọ̀rọ̀ náà ká tí ẹ mọ sítórì tẹ̀yin náà. Ẹ ṣáà rí pé ní iṣẹ́ sọ sítórì ẹ̀ tán. Ẹ sọ̀rọ̀ for once. Ah!
Story mi.
Sister mi, kí lẹ̀ ń ṣe mí báyìí? Kí lẹ̀ ń ṣe mí báyìí náà? Ah, tí mo sọ fún yín pé mo sọ pé kí a gbàwẹ̀ fúnjọ́ mẹ́ta. Èyí ni third day. Mo sọ pé ẹ ti gbàwẹ̀ ní ìjẹta àti àná. Ọtí lélẹ̀ tẹ̀ ń mu yìí náà.
Ah! Fẹ́mi.
Sister.
Kí ni problem ẹ?
I'm telling you the truth.
Òun embarrass mi níbí báyìí. You're shouting. Kí ló ṣe é?
Kí ló ṣẹlẹ̀? Ah, and disturb me na. Wá o dẹ̀ mú aláwọ̀ ẹ̀kẹ́ wábì kan gbà lọ.
I no follow you talk o.
Aláyé wa ò disturb me.
Sister mi, please.
Fẹ́mi.
Sister.
Dìde.
Kí n dìde?
Dìde, kò bọ́ síta.
I'm telling you the truth o.
You are a fool.
Okay now.
Wá sí ìbò wá embarrass mi, jẹ́ kí ìwé ilé máa kó máa sọ ọ̀rọ̀ tí ò nítumọ̀ lé mi lórí.
Wá má sọ̀rọ̀ sí mi jọ̀ọ́.
Mo bẹ̀bẹ̀ o, mo bẹ̀ ọ́.
Ṣo mọ̀ pé ṣo Má worry.
Mo bẹ̀bẹ̀ o, ìwọ orí mi o.
Má worry. Kò kí ń ṣẹjọ́ ẹ̀.
Bí wọ́n bá pín àbọ̀dé kó má wọlé mi o, jọ̀wọ́ orí o, mo dìyẹ mú o.
Excuse me? Kí ló dé tó ń cross boundary ẹ̀? Ó lẹ̀ kó máa bẹ́, ṣó mọ̀ pé ó yá lọ jókòó.
Kọ́sọ́mà ló wọlé, kí ló wá ṣe?
Kí ló tó bẹ́ látọ̀ ìdìbẹ̀ yẹn dé bíbá ẹ̀? Ṣé wọn rí ẹ̀ ń bẹ̀ kan tó wá jókòó síbí ni?
Kọ́sọ́mà ló wọlé náà ṣe.
It's okay. It's okay. Wow. You're beautiful.
Thank you.
Oh, fine.
Thank you.
Shall I just for the night, tó bá mind?
I do not mind.
Oh, that's good.
Yeah. But báwo lẹ ṣe fẹ́? Ṣé short time ni àbí till daybreak?
Short time or daybreak? Oh, ṣòro ọ̀rọ̀ short time yẹn is for short people. Àwọn tó kúrú ló máa ń like short time. Mi ò dẹ̀ kúrú. TDB, babe. Till daybreak, you know?
Okay. Yeah, it's okay.
Right. So kí ló bá dé?
Can you give me 50,000? Yes.
50,000 for the night.
Yes.
Ó kéré gan. 50,000 kéré gan. Ìwọ tó ń sọ̀rọ̀, ó fine ju 50,000 tó pé lọ. But this is it. For starters, a ṣẹ̀ṣẹ̀ ń pàdé ni. With time, màmá tún múra wa jù báyìí lọ. I'll give you 30,000, okay?
It's okay.
It's okay, right?
Yes, it is.
Then cool. It's a deal.
Yeah, it is.
Kí la máa mu? What do we drink? Out. Ọ̀rẹ́ ẹ̀ jẹ́ kó fún wọn náà lọ́tí.
No, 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 no. Ẹ má bother ń pa ẹ̀.
Wá, kí ló ń ṣẹlẹ̀? Ṣé wọ́n ló fẹ́ ra kan fún mi ni? Ah, mo ti fún ẹ customer.
It's okay, it's okay. Ẹ kó fún wa lọ́tí.
Mo bẹ̀bẹ̀ o, ìwọ orí mi o.
Who's there, please?
Bí wọ́n bá pín àbọ̀dé kó má wọlé mi o.
Fine girl, kí ló tún porúkọ yẹn náà?
Stella.
Stella.
Yeah.
Not only are you pretty, you are also sweet. Ó dùn gan, man, ó dùn o.
Thank you.
Ó dùn o. Ṣó mọ̀ pé ọkùnrin lèmi, ọkùnrin ló máa ń mọ obìnrin tó dùn. Ó dùn, ó dùn.
Thank you.
I give it to you, yeah.
But ó ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ o. Mo ò dẹ̀ fẹ́ jẹ́ kó bínú. Sórí ibi tí mo ti rí ẹ yẹn, or the place we met, but èèyàn bí ìwọ ò belong síbẹ̀. You are just too pretty láti wà ní irú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ local man, you know. O ní láti upgrade what o mọ nǹkan tí mo ń sọ now.
Ah, mo wà connected and èèyàn dẹ̀ gbọ́dọ̀ jáde láti make owó ibi téèyàn lè lọ náà nìyẹn.
Like seriously. Ṣùgbọ́n apáyé tá à ń gbé yìí, tó bá challenge ayé, ayé náà máa challenge ẹ. You have to challenge life for life to challenge you, which simply means pé everybody gbọ́dọ̀ upgrade. O lè wá become for a very long time now. Sincerely, you're pretty, you're sweet, you're everything a lady. So personally, mi kò wá disappointed pé ah, kí ló rọ́mọ yẹn ń ṣe ń bì? Ṣorí ibi tí mo wá yẹn gan, I don't go there. Ọ̀rẹ́ mi kan ni mo lọ rí ní area abẹ yẹn. Pàtó dẹ̀ sọ fún mi pé òun ń bọ̀ ni mo fi wọ bẹ́ẹ̀ pé kí n mọtí before I saw you. You get? But it's okay, it's okay. O ní láti challenge life. Personally and naturally, bí ṣe wà yìí, mo jẹ́ nǹkan tó yẹ pé mo, I don't boast. I don't know if you understand. Mo like láti sọ̀rọ̀ nípa ara mi, àwọn èèyàn ló máa ń sọ̀rọ̀ mi ta. But would you believe me tí bá sọ fún ẹ pé mo ti gbéyàn 31, precisely 31, lọ sí abroad?
Ah!
Yeah.
31.
Yeah. America, any part of Europe, abroad generally. Èèyàn 31 ni mo ti gbé lọ. Mo sọ fún ẹ kó ṣe á nítorí á tó ṣe yẹn go impress me.
Ẹ má bínú.
It's a regular thing for me. You understand? So I see you abroad. Mo rí ẹbí ẹni tó yẹ kó máa gbé abroad and you know, you get.
Abroad.
Yeah.
Níbo lèmi ti fẹ́ rówó lọ sí abroad?
Ó dẹ̀ sọ pé abroad. Ṣé àwọn tó ń gbé abroad yẹn ṣọ́ lórí méjì ni? Àwọn gan níbi tó ti bẹ̀rẹ̀ náà challenge ara wọn lọ́ fi débẹ̀ yẹn now. You have to challenge yourself. Àti wọ́n sọ tún sọ̀rọ̀ owó. I just mentioned it to you pé mi tí mo wà pẹ̀lú ẹ yìí, èèyàn 31 ni mo ti sponsor lọ sí abroad. Yeah, 31 people. Proudly, I say it everywhere. You get? I don't know why, I don't know why tí mo fi wà connected sí ẹ báyìí, but apparently Ọlọ́run ní reason ló fi jẹ́ ká pàdé lálẹ́ yìí ni mo fi wá sí irú bẹ́ẹ̀, nítorí ibi tí mo wà yẹn is not my kind of place. Mo ní class jù bẹ́ẹ̀ lọ. Right, so probably tó bá mind o, someone like me, I could sponsor you abroad. Ma sponsor lọ sí abroad on one condition pé o máa sanwó mi padà, because that money is very very important. Wàá sanwó mi padà.
Ah ah, máa sanwó yín. Even tó bá fẹ́ interest, mo máa san.
Táwọn èèyàn máa ṣe ń sọ̀rọ̀ nìyẹn, but you understand, you have to be careful kó tó sọ̀rọ̀. You have to be sure of what you want to say. Nǹkan tó fẹ́ sọ, wàá wà sure. Ó máa sanwó mi padà tí bá sponsor ẹ lọ sí abroad.
I will.
Okay, that's no problem. It's nothing. On international passport.
Yes, mo ní international passport. But ibi tí little problem wà ní pé ṣé mo rọ abroad. Gbogbo owó tí máa fi ra ticket àwọn nǹkan other things.
What's that your name again? Stella abi?
Stella.
So gbogbo nǹkan tí mò ń sọ látara ò gbọ́ mi. Mo ní mo ti sponsor yàn 31 lọ sí abroad, ń sọ̀rọ̀ Me looking at you, mo mọ̀ pé kò sówó lọ́wọ́ ẹ̀ ń tọ́ ẹ ló fi wà lórí ibi tí mo ti rí ẹ yẹn náà.
Pẹ̀lú owó ticket, everything. Kò sí.
Money, don't worry, I'll take care of that. I'll sponsor you. Any part of Europe tó bá fẹ́. Ibo ló máa like láti lọ?
Italy.
Italy.
Paris. Bí méjì
You have to decide èwo wàá mọ́ ẹ̀kan ni o lè lọ síbi méjì at the same time.
Ó dà pé iṣẹ́ wa ìwà òkè ní Italy.
Okay, Italy.
Yes.
Okay, it's all good. Máa tó fún ẹ. So nǹkan tó máa ṣe fún mi ni pé ó ṣáà ní òní international passport.
I do.
Orí data page ẹ máa fún ẹ nọ́mbà ń sìn. Máa fún ẹ nọ́mbà mi, data page ẹ wàá forward ẹ sí mi lórí WhatsApp. Understand? After doing that, let me see. They will try láti rí mi ní ọ̀túnla in 2 days time. You know, we'll continue the process from there.
Ṣọ́tún lálẹ́ fẹ́ ẹ fẹ́ kí n rí yín lọ́la àbí ìrọ̀lẹ́ èní àbí?
No, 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 no. Má jà rush ẹ, it's nothing. Ṣe bẹ́ẹ̀ mo promise ẹ pé mo fẹ́ gbé lọ sí abroad. Oh, force me now. But you understand? Ọ̀la mo ní very important meeting nítorí máa ń busy gan. You get? But ọ̀túnla yẹn náà, it's okay. From there, we'll follow the process, but make sure pé data page yẹn o send ẹ sí mi. Tí bá ṣe ń fún ẹ nọ́mbà bye bye sórí WhatsApp mi.
Okay.
Mo ní full submission and everything.
Okay.
So that's okay.
Yeah.
Hello ni mo fẹ́ fún ẹ yẹn.
Ẹ má worry. Owó pẹ̀lú nǹkan tẹ́ ti ṣe fún mi yán lẹ́yìn ẹ̀ ẹ̀ ní láti sanwó.
Oh, no, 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 Stella, you don't get it.
Owó tàjọ negotiate tó fi tẹ̀lé mi wá síbí mo san. I owe you that.
30K.
Owó ẹ̀ ní 30K ẹ̀ ní.
Ah, ẹ má worry. Ah, Italy. Ẹ má worry. Tẹ́ bá tún fẹ́ mọ̀ gan, mo wà ń lé as in owó.
You are adorable.
Oh yes, you are more adorable.
Okay, darling.
Ah.
That's good.
Parí mi rèé báyìí o.
Ah, èmi ta.
Ṣé
Ah, mo padà sí ìyá àgbà.
Ọkọ
Ìyá àgbà nìkan wò mí lẹ̀.
Ní láìfì yìí, tábàkàn rí ọmọ tó jáde nílé, tó lọ school, tí ò padà wálé, àbí olóṣó tó dúró sẹ́gbẹ̀ẹ́ títì tó ń gbé tí ò padà wálé, àwọn èèyàn wọn á máa wá wọn, wọn á máa náwó lọ́tùn lósì iwájú lẹ́yìn. Wọn ò ní mọ irú condition tán wá, wọn ò ní mọ̀ bóyá irú ibi táwa wà yìí làwọn náà wà. Ṣé rí, mi ì fẹ́ kí n máa sọ̀rọ̀. Ṣé wọ́n pé gbogbo yín bá mi bí báyìí? Èmi náà láwọn tí mo bá ń bí tó jẹ́ wípé wọ́n ti lọ.
Ibo lẹ́ lọ?
Ibi tán lọ. Wọ́n lọ síbì kankan. Ọ̀run ni wọ́n lọ. Àwọn ni. Ṣé rí gbogbo bá ṣe wà ẹ sọ pé ó ti lọ.
Kò yẹ sí lára yẹn lẹ́dàá.
Ẹ já wèrè ni ó lọ́dún wèrè. Zero.
Hello? Ẹ mo tí mo bọ̀, ẹ prepare gbogbo 3 million. Okay.
Orí mi máa jẹ́ pàdé ohun tí ó jẹ mí. Àlọ́ ohun tí wọ́n jẹ́ ni mo wà o. Orí mi máa jẹ́ pàdé ohun tí ó jẹ mí.
Ẹ dákun, ibo náà lọ?
Ṣe rí bó ṣe ń lọ yẹn, ẹ rí mọ́.
Ha! Ṣé bó ṣe máa pa gbogbo wa nìyẹn?
Ẹlòmíì wà tán nípa ọ̀, gbogbo wa kọ́ náà máa pa. Ẹlòmíì wọ́n kàn máa jẹ́ kó máa bímọ fún wọn, kó máa bímọ fún wọn. Ṣé ó ní ìyá kan tí mo bá ní bíbá yìí, ìyá yẹn sọ pé age of 40 years náà ti mú àwọn síbí. Ìyá yẹn dẹ̀ wá ń bí tó bímọ fún wọn títí títí wọ́n fi wọ menopause. Ìyá yẹn bí ọmọ 13.
Ọlọ́run ṣàánú mi. Ọmọ 13.
Ẹlẹ́dàá mi
Má jẹ́ pàdé ohun tí ó jẹ mí. Orí mi máa jẹ́ pàdé ohun tí ó jẹ mí. Torí payé le, ayé le o.
Ní orúkọ Jésù. Àmín. Bàbá gbà wá, yọ wá níbi tá a wà yìí, jẹ́ ká rí àánú rẹ̀ gbà. Olúwa rọ̀jò àánú lé wa. Àmín.
Kí ló ń ṣe yín? Bọ̀bọ̀, your package with this.
Designer lélẹ́yìí wọ̀ wá camp.
Ọmọ ẹgbẹ́ company máa ń provide aṣọ méjì fún wọn. Ẹ̀yọ̀kan náà nìyẹn. Ó ti yẹ.
Ló wá dé tó jókòó sílẹ̀ lẹ̀.
Òun ló lè dáhùn yẹn because ọmọ ẹgbẹ́ bẹ́ẹ̀ tó wà lẹ́yìn yẹn nìkan ló wà ń bẹ̀ tẹ́lẹ̀. O get adẹ̀ ti gbélé fóun. But mi wà mọ reason tó fi jókòó sílẹ̀ lẹ̀ torí tó wà mẹ́rin ó ti ó yẹ ọ̀la ìfilẹ̀ fóun pé kó ń bọ̀ síbẹ̀.
Kí ló dé tó jókòó sílẹ̀ lẹ̀?
Mi ò lè sórí bíbí ẹ̀rù ń bè mí o. Bíbí wọ́n sọ pé ẹni tí wọ́n gbé kò bí mi ni wọ́n ti lọ rè pa èmi ò sì fẹ́ kú tèmi o. Èmi ò lè kú o.
Kí ni boss decide?
Kò sí decision kankan ju pé package ẹ ni, na you get am, na your own. Nǹkan tó yẹ kó ṣe lé lórí ìwọ náà assign ẹ fún.
Kí ló sọ? Na dey fuck up o, kí ló dé ń gba cross bí báyìí náà?
Bọ̀bọ̀, kò rí bẹ́ẹ̀. Ìgbà tó máa dé camp lánàá n tó wọ̀ dé bíbí a lè mọ̀.
O gẹ̀ n tó fà á nìyẹn. Ó ti yẹ.
Anyways, kí ni boss wa decide?
Ah, ìwọ náà ló lẹ́rù iṣẹ́ ẹ̀ ni na your package.
Yàgbéra. Mo ní kó gbéra!
Ṣé ya wèrè ní kí ló pariwo?
Ara mi ò lè lé sílé yìí náà.
Ó máa lò bẹ́ẹ̀ ni o, ó lè kú lé. Ó máa wá nǹkan ṣe sí ni o, na your consignment. Na you go deal with am. Ó dẹ̀ máa deal pẹ̀lú ẹ̀ gan-an, ó mọ̀, ó ti yẹ.
Ìyá tó bá gbé kinní mi sẹ́nu bí ó tẹ̀lé gbéra díẹ̀.
Ó gẹ̀ tiẹ̀. Ó ti yẹ.
Wá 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 wá! Kí ló ń ṣe bẹ́ẹ̀? Ṣe candidate ẹni ẹni?
Bọ̀bọ̀ fi candidate lẹ̀ mú kan ní bá ṣeré ni nǹkan fi ro ni. What? Menstruate. Lórí burúkú. Mo má bọ̀ jáde jáde.
Ah, mo ṣe nǹkan oṣù, mo dákun, ẹ dákun, mo ṣe kó.
Ìwọ menstruate, ìwọ náà menstruate. No wonder, wọ́n sọ náà bí gbogbo bí ṣe ń rùn, gbogbo yẹn rí. Gbálẹ̀wẹ̀ last. Ojú mi. Àbúrò náà ṣe pọ̀. Ní ọjọ́ ń ṣe pọ̀ rírì.
Ẹ bá mi sọ pé iṣẹ́ ajé sọmọ nù. Ẹ bá mi sọ pé iṣẹ́ ajé sọmọ nù. Kórí mú adélé, kórí mú adélé. Ká má tàjò gbé tàjò, kórí mú adélé, kórí mú adélé, kórí mú adélé.
So madam ń sọ lọ. Nǹkan táwọn doctor conclude sí ni pé kidney kan ti bàjẹ́ tán.
Good. Mo ń gbọ́ yín.
So wọ́n ní kidney kan ti bàjẹ́ already.
Okay.
Ìkejì gan ti malfunction. A dẹ̀ ti try gan láti rí donor, but pàbó ló já sí. Ibẹ̀ lọ̀rẹ́ mi, Chief Olówó láyé mọ̀, tó ti ní pé tí n bá ti rí yín, problem mi ti solve.
Chief ti pè mí kẹ́ tó débi báyìí. So in a nutshell, kí lẹ fẹ́?
Ah,
Kidney?
She's dying already.
Okay. Ṣé ẹyọ kan ni àbí méjèèjì?
Ah, mo ti sọ, doctor ní kan ti bàjẹ́.
Okay.
Ìkejì gan ti weak, ó ti malfunction báyìí.
Okay. A máa fún yín ní kidney méjèèjì.
Ah, méjèèjì látọ̀dọ̀ donor kan. Ah, ṣé ò ní kú ni?
Èwo ń tì yín? Àbí ẹ fẹ́ kọ́mọ yín gbáyé ni?
Ah, ó gbọ́dọ̀ yẹ o, ò gbọ́dọ̀ kú o, ọmọ mi ò gbọ́dọ̀ kú o.
I have my own surgeon tó máa ń ṣe surgery fún mi bí báyìí.
Oh.
Ó máa bá yín get kidney méjèèjì tẹ́ fẹ́. Ó máa preserve ẹ̀. Ẹ̀yin lẹ máa transport ẹ̀ lọ síbi tẹ́ ti fẹ́ lò. But no traces.
Ah, ẹni tí iná bá ń jó lára ló wà pé iná ń jó òun. There will not be any traces.
Owó yín is 20 million.
20 million. But ṣé kò wà negotiable ni?
I'm a woman of few words. Deal or no deal.
Ìgbà ìjì ayé ti dé, fagbára rẹ̀ gbé mi ró. Ìgbà ìjì ayé ti dé. Mami! Mami! Èmi ni mami, ẹ gbà mí.
Ọmọdé wa. Kí ló mú ọ? Kí ló wá débi ọwọ́?
Kò yé mi o, kò yé mi.
Ń bọ̀ ọdẹgbẹrẹ fún mi, ń bọ̀ wá wà yìí.
Kò tí ẹ yé mi, Mo ṣe débi bí o.
Ẹ má bọ̀ járe lé.
Mọ́mí, mọ́mí tí ń gbà sọ̀kalẹ̀.
Òsì á ní mọ́bi tó gbà sọ̀kalẹ̀, ibi kan ọlọ́kọ̀ lọ bá gòkè ni.
Mọ́mí, ẹ gbà mí, ẹ dákun, ẹ yọ mí nínú bí tí mo wà yìí, mọ́mí.
Mọ́lẹ́wà.
Mọ́mí.
Kò mọ̀ sí ọ̀nà lápá kìíní, kò sọ́nà lápá kejì.
Èmi náà ti gbìyànjú àti sọ̀kalẹ̀ rí.
Inú àhámọ́ lọmọ wà báyìí.
Mọ́mí.
Orí mi o. Bó ló ṣe ayọ̀nù rẹ̀ báyìí?
Mọ́mí, ẹ gbà mí.
Ẹlẹ́dàá mi, ta ni wà ké sí báyìí, ta ni wọ́n pè, ta ni ó ràn lọ? Mọ́lẹ́wà.
Mọ́mí.
Mo dárò o.
Mẹ́ra fojú sunkún ọmọ o.
Ìyá wa.
Èdùmàrè bá mi ṣọ́ o.
Ẹ̀ ń sùn lọ́wọ́, bóyá kí n padà wá.
Ìyá Jèmí, wọ́n wọlé bọ̀, ti jí mi tẹ́lẹ̀.
Ẹ ra mọ̀. Ìyá wa, ṣé ò wá sí ọ? Ṣé ò sí?
Kò sí náà. Ohun tí mo kàn sùn wẹ́rẹ́ yìí náà ni mo lálàá kan.
Àlá?
Àlá òun sì dẹ́rù bà mí díẹ̀ báyìí. Àmọ́ mo mọ̀ pé nípa ìfẹ́ olùgbàlà Kì yóò sí nǹkan.
Kì yóò sí nǹkan.
Ṣé ò sí tí mo rí ọ?
Ìyá wa, kò sí o. Ní ìrọ̀lẹ́ yìí ni mo lọ sí church o. Mo bá kúnlẹ̀, la bá gbọ́ ara kí pásítọ̀ gbàdúrà fún wa o. Ni pásítọ̀ bá sọ pé lágbègbè mi o, nǹkan tó súnmọ́ mi dáadáa o, ń pé ọmọ ẹ̀ rìnrìn àjò lọ sí ìlú ọba o. Mo bá wò yíká, mo bá ní, "Ah, ìrìn àjò, ọmọlẹ́wà ni." Torí ẹ̀ mo ṣe wá o. Pásítọ̀ ní ká kún fàdúrà dáadáa o, ká má ba ara burú, ká burú má ba ṣẹlẹ̀ o. Ọlọ́run ní jẹ́ ara burú o, àbúrò dẹ̀ ní ṣẹlẹ̀ sí wa o. Kò jù bá ń lọ o.
Alàgbà jọ yín.
Bẹ́ẹ̀ ni.
Ní akúnfàdúrà dáadáa.
Bẹ́ẹ̀ ni. Kò jù bá ń lọ.
Ó sì á ń jọra wọn báyìí. Àmọ́ mo gbà pé ogun tọ́lọ́run bá ti ṣẹ́, òun ní fi hàn.
Bẹ́ẹ̀ ni.
O ṣeun, mo dúpẹ́. Ń ṣe bí àdàgbà ṣe wí. A máa gbàdúrà náà ní àníra burú.
Àmín o.
Ọlọ́run wo mọ̀ tiẹ̀ náà.
Àmín o.
Ṣeun,
Ẹ ṣé, ẹ jẹ́ á kún fàdúrà o. Àní gbọ́ láburú o.
Àmín àṣẹ. Àmín o.
Ó dáa o, mo rí yín.
Mo dúpẹ́ o. O ṣé o. O ṣeun o. Kí ló dé sí à ń papọ̀ mọ́ra wọn báyìí? Àlá tí mo lá yìí náà pẹ̀lú etí mi ò sì gbọ́dọ̀ gbọ́ bí. Ǹlẹ́ bàbá mi o. Ṣàlàáfíà ni wọ́n tó jọ́ mẹ́ta. Ẹ dákun, mo ní kí n fi tó ọ létí ni pé n ò tí ì gbúròó ọmọlẹ́wà.
Màmá, àtìgbà tí mo ti gbọ́mọ yín lọ sílùú èbó lèmi ti padà sílé. Mo ti padà wá sílé, èmi ti ń ṣe business tèmi lọ. Àtìgbà yẹn gan kò tí ì pè mí. Ẹ má worry, ẹ mọ̀ pé nílùú òyìnbó máa ń le láti get number. Ẹ má worry, kò tí ì pè mí gan tí mo bá yín sọ̀rọ̀. Tó bá ti get number tìlú òyìnbó yẹn, mo sọ pé ó máa pè. Tó bá dẹ̀ ti pè mí, èmi àmọ́ ti máa ṣe get through sẹ́yìn.
Àmọ́ tí wọ́n tó bí ọjọ́ méjì mẹ́ta, ayùn rẹ̀ yún mí. Ó yẹ n ti gbúròó rẹ̀.
Ẹ má worry, ẹ fara yín balẹ̀, ọmọ yín wà ń lo òyìnbó ń ṣe dáadáa. Ẹ má worry.
Ẹ alàgbà, tó wà ń bẹ̀, ṣó ń gbọ́ mi? Bàbá mi, àló. Kí á ló dé? Tọmọkùnrin yìí ń bá mi sọ̀rọ̀ báyìí, kì í ṣe báyìí bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ohùn rẹ̀ sì á le koko mọ́ mi.
Bàjì ayé bá ń fẹ́, bàjì ayé bá ń fẹ́, fagbára rẹ̀ gbé mi ró, fagbára rẹ̀ gbé mi ró, bàjì ayé bá ń fẹ́. Bàjì ayé bá ń fẹ́ o, ó bàjì ayé bá ń fẹ́ o, fagbára rẹ̀ gbé mi ró, bàjì ayé bá Fagbára rẹ gbé mi ró, bàjẹ́ ayé bá ń fẹ́.
Àǹtí mi, àǹtí mi, ẹ̀yin gangan ni mo bá fi ṣàkàwé òṣùpá alẹ́. Òun ò bá dàbí ọjà mi, ẹ ò bá tẹ̀lé lọ lówùúrọ̀ kẹ́ ẹ padà wálé lálẹ́.
Ọmọ tá ń wá àbúrò mi, ó yẹ kó mọ̀ wípé ibi tẹ̀mí rẹ̀ bá ti wà, ibẹ̀ lẹ̀mí tèmi náà wà. Ìwọ láyọ̀ mi, ìwọ lùdùnnú mi, ìwọ ni gbogbo nǹkan tí mo fẹ́ nú ayé mi. Kí ló wá ṣe mí tèmi ní dúró tì ẹ́ níbi tá a wà yìí?
Àǹtí mi, ẹ ò lè dúró ní àyè.
Ọmọ tá a wá àbúrò mi, jẹ́ ká jọ dúró níbi tá a jọ wà yìí.
Àǹtí mi, ẹ lè dúró níbi tí mo wà yìí.
Mo lè dúró.
Rárá ọ̀gá, àǹtí mi, ẹ lè dúró.
Bíi ti báwo? Jẹ́ ń dúró tì níbi tí mo wà yìí.
Ibi tèmi wà yìí ó le bí ẹ lè dúró níbí.
Ó le, ó le. Ọmọ tá a wá ṣàlá ní àbíràn. Ọmọ tàwa wá fi ara hàn mí. Ọmọ tàwa wá fi ara hàn mí. Ah! Ó mà ṣe o, ó mà ṣe o, òde dákun kó padà. Ṣé o tẹ ọlẹ́dùn àìtẹ́ ṣe fún mi yìí? Ọmọ tàwa fara hàn mí ní, ó fara hàn mí. Tó dákun padà wá kó tún fara hàn mí lẹ́ẹ̀kan sí. Dákun padà wá kó tún fara hàn mí lẹ́ẹ̀kan sí. Ah! Ó mà ṣe o, ikú máa bọ́lá jẹ́ o.
Mẹ́ra fojú sunkún ọmọ o. Èdùmàrè bá mi ṣá o. Ọmọ tí o fi fún mi o. Èdùmàrè má jẹ́ fojú sunkún ọmọ o. Nígbà tó jẹ́ ọmọ bá jiná o.
Gbogbo ẹ̀yin tí ẹ pọnmọ́ tà ń wá tẹ́ fi pa mí lẹ́kún, inú àgbàrá ẹ̀jẹ̀ báyìí ni kẹ́ ẹ sùn, ikú oró ni kẹ́ ẹ kú. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tó fi ń mú òbúkọ tó ń ṣọkọ ìyá ẹ̀ kẹ́ ẹ máa ṣiṣẹ́ ni. Ẹ gbọ́dọ̀ nísinmi. Àgbákò báyìí ni kò máa kàn yín. Àti lọ àti bọ̀ kì í jẹ́ kọ́ràn jẹ́ gbádùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pọ̀ àbúrò mi, kéde máa dì yín ni, kéde dì yín. Ẹ gbọ́dọ̀ nísinmi. Ibi tí àbúrò mi lọ ní gbogbo yín máa padà sílẹ̀ kọ̀ọ̀kan. Púẹ̀! Ó ti ṣe bẹ́ẹ̀.
Bàjì ayé bá ń fẹ́, bàjì ayé bá ń fẹ́, fagbára rẹ̀ gbé mi ró, fagbára rẹ̀ gbé mi ró, bàjì ayé bá ń fẹ́.
Tó bá ti wáyé lé ₦15,000 ni o, kò dín kò lé o. Ṣòro lè bó ṣe wà yẹn, mo tẹ̀sí lè ní kó ṣe ń ₦7,000. Ṣòro àwọn eléyìí ń tiẹ̀ big higher price àwọn eléyìí.
Ẹ jọ̀ọ́, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí nǹkan bíi screwdriver àbí ṣó àbí ẹ mọ̀ scissors? Mo fẹ́ sáré fi fix nǹkan ní mọ́tò yìí.
Kéèkì là ń tà ń bíbá yìí bọ̀, ṣé ẹ lè lu ọ̀bẹ?
Ẹ lọ́bẹ̀.
Ẹyẹ ọ̀bẹ.
Ọ̀bẹ is fine, ẹ fún mi lọ́bẹ̀, ẹ jọ̀ọ́. Thank you, ọ̀bẹ ẹ wà okay. Ọ̀bẹ wà okay. Ẹ ṣé gan, thank you.
Àfi máa ló lè
Bùdá yìí má ti para wọn.
Abẹ́ kú fúnra yín. Àfi máa ló lè ló kánú.
Eléyìí ẹ wá lọ.
Bímọ lélẹ̀ máa nùnà. Mẹ́ra fojú sunkún ọmọ o. Èdùmàrè bá mi ṣọ́ o. Ọmọ tí o fi fún mi o. Èdùmàrè má jẹ́ n fojú sunkún ọmọ o. Nígbà tó jẹ́ ọmọ bá jiná o. Kó má ṣe korò lẹ́nu mi. Ọmọ, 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 ọmọ láṣọ. Bíná bá kú yóò fẹ́rù bòjú. Èdùmàrè má jẹ́ káyé tí bí ọmọ mú mi. Bá mi wò láwòye o, kó má ṣe dòkú mọ́ mi lọ́wọ́. Ọmọ èyí tí o fi fún mi, kó má ṣe dòkú. Bá mi wò láwòye o. Bàjì ayé bá ń fẹ́, bàjì ayé bá ń fẹ́, fagbára rẹ̀ gbé mi ró, fagbára rẹ̀ gbé mi ró, bàjì ayé bá ń fẹ́.
Madam Nancy, èèyàn abara méjì ni mo fẹ́ lásìkò yìí.
Okay.
Ní tó túmọ̀ sí ẹni tó lóyún, àtọmọ náà àtòun gangan ni mo fẹ́ lò. Àmọ́ tó ṣe pàtàkì jù bẹ́ẹ̀ ni pé aboyún yẹn gbọ́dọ̀ jẹ́ ẹni tí a mọ orúkọ ìyá ẹ̀, tá a dẹ̀ mọ orúkọ ẹni tó fún lóyún. Ó tán.
Okay. Tí mo bá gbọ́ yín yé dáadáa, ẹ̀mí méjì lẹ fẹ́ látọ̀dọ̀ mi.
Bẹ́ẹ̀ náà ní ṣàká níbẹ̀ náà.
Tó túmọ̀ sí wípé owó ẹ̀mí méjì lẹ máa san.
A máa yanjú yẹn máa dá.
Ẹ dẹ̀ sọ wípé oyún inú wọn kó má ju bí how many months?
Oṣù 6.
Okay.
Bí oṣù 6 sí 7, tó ra máa yọ ọmọ inú ẹ̀ yẹn ni. A máa lọ lódìndín bẹ́ẹ̀ pẹ̀lú ìyá yẹn náà.
Okay. All right.
So o gbọ́dọ̀ jẹ́ tọmọ yẹn ti gbó.
Okay. Màá ní kí wọ́n pe àwọn olóyún tó wà ní ọ̀dọ̀ mi wá ká bá wọn sọ̀rọ̀. Ṣé gbọ́?
Mo máa ń fọ́ fún ẹ gbogbo ìgbà ni. Mo ti mọ̀ pé kò sí tí mo wá débi báyìí tí mi rè. Ẹ jẹ́ ọkàn wọn jáde.
Kí ló fẹ́ kún? Rearrange ojú ẹ̀ ń sìn kí tó bá fi bacteria arrange ẹ̀.
Ẹ ṣe wá ń ké bí egbére báyìí.
Oṣù mélòó lóyún ẹ̀?
Oṣù 4 ni mà.
Oṣù 4. Why tó ṣe ga tó yìí?
Bóyá ìbejì ló wà nù ẹ̀.
Bí oyún tiẹ̀ ṣe máa ń rí nìyẹn mà. Tó bá ti lóyún 3 months, ó máa dàbí pé ó ti fẹ́ bímọ ni mà.
Ó ti ń jẹun jù nìyẹn. Ìwọ ńkọ́, Mọ́ńkele? How many months lóyún ẹ̀?
Oṣù 7.
Oṣù 7.
Bẹ́ẹ̀ ni mà.
Pẹ́pẹ́yẹ wọn ńkọ́?
Ó ti ń lọ bí oṣù 6, oṣù 6 ni mà.
Chief,
Màmá abẹ.
èwo lẹ fẹ́ nu wọn?
Wọ́n jẹ́ ṣojú kòkòrò, oṣù 7 yẹn ti dá.
Ah, daddy wa, ẹ dákun, ẹ ṣàánú mi.
Ah, àbólórí burúkú ni ẹ. Will you shut up and get up, my friend? Slick. Ta ló ṣiṣẹ́ oyún oṣù 7?
King ló ṣe síbẹ̀ mọ́.
Okay. Form tó fill, ṣé orúkọ ìyá ẹ̀ wà ńbẹ̀?
Yes, boss.
Okay. Mo fẹ́ kó o lọ sí record, kó o check month oyún wọn nínú ẹ̀. Confirm and get back to me. You can take them away.
Move.
Ohun tí wọ́n jẹ́ ni mo wà o. Kórí mi má jẹ́ pàdé ohun tí ó jẹ mí. Àlọ́ ohun tí wọ́n jẹ́ ni mo wà o. Kórí mi má jẹ́ pàdé ohun tí ó jẹ mí. Jíjí mo jí lówùrọ̀ yìí, mo bẹ̀lẹ̀ dá mi sọ̀rọ̀. Jíjí mo jí lówùrọ̀ yìí, mo bẹ̀lẹ̀ dá mi sọ̀rọ̀. Pé kí n rí tájé ṣe, pé kí n ṣòwò kí n jèrè o. Ṣùgbọ́n ohun tí n ó jẹ ni mò ń wá lọ. Orí mi máa jẹ́ ń pàdé ohun tí ó jẹ́ mí.
Kí ló fi kàn?
Akó òkúta mo fi kàn.
Oró ni ẹ.
Ó wà mẹ́.
Láti bò?
Látọ̀dọ̀ Chief Alatika.
So kí lè wá ṣe?
Wọ́n ní kí a mú ẹran tó wà mí báyìí ká mú wa.
Okay.
Then who is the receiver?
Receiver wà ń ta.
Èèyàn ṣeré bọ́tà ń wá.
Orí mi máa jẹ́ ń pàdé ohun tí ó jẹ́ mí torí pàyé le. Ah, ayé le o. Mo ní ayé le. Yéé, ayé le.
Who is the receiver?
I am the receiver. Give her to me.
Ayé tí kò kọ́ kẹ́ni ó sọ.
Ẹ dákun, ó jẹ́ wọn mú mi lọ.
Torí owó tí wọ́n ń para wọn. Ayé tó ti torí owó tí wọ́n ń fara wọn rúbọ. Èdùmàrè má jẹ́ kí rìnrìn àjò àìdè mọ́ torí kóhun tí máa jẹ ni mò ń wá lọ. Kò rí mi má jẹ́ ń pàdé ohun tí ó jẹ mí.
Hello, Chief. Ṣé wọ́n ti dọ́dọ̀ yín ni? Ah, ṣebí àwọn boys yín kò tí pẹ́ tán kúrò lọ́dọ̀ mi. Ah, ṣé ẹ̀ ń ṣeré ni, Chief? Wọ́n tún wá gbọ́mọ kúrò níbí báyìí. Ok, màá pè yín padà. Guys.
Yes, boss.
Chief ṣe pè mí sí ni. Chief tí wọ́n rán boys wá láti wá gbọ́mọ. Wọ́n ní àwọn kọ́ ló rán wọn wá.
No, wọ́n ti wá gbé.
But Chief sọ wípé àwọn kọ́ ló rán wọn wá láti wá gbé.
What?
So what is going on here?
But ma, àwọn boys kan wọlé àdẹ̀mọ̀ wọn rí.
A lè deliver goods wọn fún wọn, a ti gbé fún wọn.
King da. Mo ní bo ni King wà?
King ti jáde.
Ó jáde.
Bẹ́ẹ̀ni ma.
Yes, boss.
Go and look for him and bring him in right now.
All right.
Kí ló ń ṣẹlẹ̀? Àwọn olúwa.
Hello, officer. Èmi ni mo pè yín lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ ti wà lọ́nà? Ẹ ti wà lọ́nà bẹ̀rẹ̀.
Ẹ ṣe rí, tẹ bá ti débẹ̀, ẹ má hàn rárá. Code tí mo fún yín òun ni kẹ́ lò, wọ́n máa ṣí gate fún yín. Hideout wọn nìyẹn. Ṣó ti yé yín? Ẹ má worry nípa ẹ̀.
Abima ló lè nànú. Abima ló lè ló kánú. Hey. Abima ló lè mananuna. Na. Abima ló lè nànú nù. Ilé ló ní máa délé. Ilé mi yóò máa délé. Ilé mi yóò máa délé.
Farabalẹ̀, ṣó ti yẹ? Ṣó ti yẹ? Fẹ́ ọkùnrin ọmọ mi ló wà nù ẹ̀, kò fẹ́ kí nǹkan kan ṣe. Ṣó ti yẹ? Má jẹ́ kẹ́rù báyìí.
Ẹ bá mi sọ pé iṣẹ́ ajé sọmọ nù. Èrò torí màmá mi. Ẹ bá mi sọ pé iṣẹ́ ajé sọmọ nù. Kórí mú adélé, kórí mú adélé. Ká má tàjò gbé tàjò, kórí mú adélé, kórí mú adélé, kórí mú adélé. Ká má tàjò gbé sàjò, ká má rárìn fẹsẹ̀ sí i. Ìrìn àjò la wáyé o. Ìrìn àjò, ìrìn àjò. Orí mú.
Freeze! Hands up! Freeze! Don't move. You are under arrest. Move it. Àwọn èèyàn yìí kọ́. Àwọn èèyàn tó kù yìí dà. Move it. If you make any, I'll blow your head off.
I'm sorry. Ó dẹ̀ pọ̀jù ọjà náà bí yín. Ìrégbè yín ti pọ̀ jù. Ṣé ẹ̀mí ọmọ yín ò jẹ́ yín lógún ni?
Jọmí lójú, jọmí lógún gan-an.
Ah, dẹ̀ wá ná ẹ̀mí bíi pé ẹ̀ ń ná ẹran lọ́jà. Ah, ẹ ṣe lọ ra tẹran gbà yẹn kẹ́ ẹ fi sí tọmọ yín and see if it's gonna work.
Ó yàtọ̀ síra wọn.
Please, like I told you, mi ò ń rojọ́. Do we have a deal or we don't have a deal?
Ẹ lè bá mi wá sílẹ̀ díẹ̀ bóyá kí n tiẹ̀.
Obviously, ẹ ní nǹkan kan ṣe. Ẹ jọ̀ọ́, àwọn client mi dúró dè mí ta and I need to attend to them. Nǹkan tẹ́ ń béèrè yìí, a lot of people ló wà lórí ẹ̀ tó fẹ́ rà. Are you ready or you're not ready? Ṣé nǹkan tẹ́ ń béèrè àwọn?
Madam, you are under arrest. Gbogbo premises lọ́lọ́pàá ti wà surrounded. And anything you say or do can be used against you at the court of law.
Gentlemen, please, ẹ jẹ́ ká settle kìíní, láì dé ọ́fíìsì yín, ká yanjú ẹ̀ amicably.
Hello, madam. What do you mean settlement? Please respect yourself, madam.
Mi ò sí bẹ́ẹ̀ o, ah, mo wá kí wọ́n ní o.
Shut up!
Oga, madam, please respect yourself. Officer, Check upstairs.
Yes, sir. All right, sir.
Now, rise to your feet now.
Officer, lower your gun, please.
Madam, please don't try my patience. Rise up now!
Hey!
Move it. Move it!
Àjọ wà ní.
Ẹ move.
Mi ò mọ̀ sí bẹ́ẹ̀.
Màá fi bọ́ fọ́ ẹsẹ̀ yín. Officer!
Yes, sir.
Ṣé yóò ṣì wà lókè?
Still checking.
Ah, ayé le o, mo ní ayé le, yéé, ayé le. Ayé tó fẹ́ ká rìnrìn àjò ká má padà wálé mọ́. Ayé tí kò kọ́ kẹ́ni ó sọkún. Ayé tó ti torí owó tí wọ́n ń para wọn. Ayé tó ti torí owó
Ṣàánú mi Ọlọ́run.
tí wọ́n ń para wọn.
Ń rẹ̀ mí, Ọlọ́run ṣàánú mi. Ṣàánú mi, má fọmọ mi dà mí láàmú. Lẹ́dàá mi, ṣíjú àánú rẹ wò mí. Ṣàánú mi Ọlọ́run.
Mi, màámi.
Ọmọ tí o fi fún mi o, Èdùmàrè má jẹ́ n fojú sunkún ọmọ o. Nígbà tó jẹ́
Ìyá jẹ mí. Olórí ibú bọ̀dá, ìyá jẹ mí.
Bíná bá kú yóò fẹ́ ojú. Èdùmàrè má jẹ́ káyé tí ọmọ mú mi. Bá mi wò láwòye o, kó má ṣe dòkú mọ́ mi lọ. Ọmọ èyí tí o fi fún mi, kó má ṣe dòkú. Bá mi wò ó láwòye o.
Hello? Ó ti bímọ. Ẹ mú gbọ́, àkú ewu ọmọ. Àmọ́ mi lè wá fún kò mọ̀. Nítorí bí mi gan ṣe wà yìí, inú fu àyà fu ni mo fi ń gbé báyìí. Yes. Ẹ̀yin ẹ ṣe kò mọ̀, ṣó ti yé yín? Ẹ̀yin ẹ ṣe gbogbo nǹkan tó bá máa cost, ẹ jẹ́ kí mi mọ̀. Èmi á.
Mr. King. Ọba. Ma wá surprised now. Èmi ní ọ́fíìsà tó bá sọ̀rọ̀, tó describe hideout wa àtàwọn gang ẹ̀, tó fún ní code bá ṣe máa wọ bẹ́ẹ̀. Kò tí rántí? Ọba, you are under arrest.
Mr. Man, your game is up. You are under arrest.
Officer, ẹ ní sùúrù, ẹ jókòó, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lọ́mọlúàbí sọmọlúàbí, kò rí bẹ́ẹ̀ ṣe ń sọ yìí. Èmi ò ṣe gbogbo yẹn mọ́.
Mr. Man, on your feet now!
Game is up.
Ó má ṣe dé bá mi.
Can I have your hands, please?
Tó bá dé station, wàá lọ máa ṣàlàyé ara ẹ̀ ń bẹ̀.
Ìrìn àjò yìí tí mo rìn, ẹ̀dá mi má jẹ́ kí n sọnù.
Lọ ti bá wọn jẹ rí.
Bàbá má jẹ́ rá máyé, màrè má jẹ́ rá máyé, bàbá má jẹ́ rá máyé, dákun mú mi délé mi o.
Is this your phone?
Yéèyà gbàjìyà.